Ọmọ Yorùbá, ẹ mọ́mọ́ wòran, nǹkan mọ̀ ti dé. Ẹ wá lọ gbé olórí apààyàn wá síbàdàn, ẹlẹ́ń ṣètò jókòó àfa. Ṣẹ́nu yín dùn bá ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ni? Yóò yà yín lẹ́nu, ẹ sanwó ransom, yóò sú yín. Ìmáàmù gan wọn ó jí gbé lọ́wọ́ yìí. Àáfà, ẹ jẹ́ máa dáwọ́ nù kóló, wọn ó jí yín gbé lọ́wọ́ yìí. Ìjòkó aláàfáà wo lẹ́jọ́ jòkó ń bàdàn tẹ́ ẹ̀ wá mẹni tó kàn tó yẹ kẹ́ ẹ gbé wá mọ́, tó jọ jẹ́ wípé ẹni tí ń jòkó, tí ń ṣe meeting pẹ̀lú àwọn apààyàn, àwọn ajínigbé, lẹ́wálẹ̀ gbé wá síbàdàn, lẹ́wálẹ̀ fi jòkó láàrin ẹ̀yin aláàfáà. Yéé, wọ́n bà Ìsìláàmù jẹ́, wọ́n bà Ìsìláàmù jẹ́, ẹ sì bà Ìsìláàmù ló kọjá yányán. Tẹ́ẹ̀dẹ̀ mọ́rúkọ táwọn èèyàn ń pè wá pé ẹ̀sìn apààyàn, ẹ̀sìn ọ̀dájú, ẹ̀sìn mùnáfìkì náà fi ń pè wá, ẹ̀sìn tí ò ní humanity náà fi ń pè wá. Irú ìjókòó wo lẹ wá jókòó ẹni tí ń dialogue pẹ̀lú bandit, tí àwọn tí ń jiyàn gbé, tí ń pààyàn, tí wọ́n dùn bú ọmọ làkejì, tí wọ́n tún sọ pé Allahu Akbar, Allahu Akbar? Wa Ọlọ́run o, mọ́mọ́jà ṣìyàn bá tò láyé o. Ẹ wá gbé wá ẹni tí ń bá, oh God, eléyìí tẹ́ ṣe yóò dáa. Ẹ̀yin àfa, ẹ̀yin àfa, ẹ̀yin àfa, ẹ̀yin àfa original, ẹ̀yin àfa olóríire, ẹ̀sìn máwòrán ẹ bẹ́ẹ̀ bá lẹ dákẹ́ pẹ̀lú ọ̀rọ̀ yìí, wàláhì tàláhì, àgbèrò tí ń fipá gba owó lọ́wọ́ driver àbẹ́yìí tí ń gbowó pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sànjà àwọn people yìí lọ. Ẹ wá rí èèyàn gbé wá mọ́ ní time tí gbogbo ẹ̀ hot yìí, tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n tún lọ attack church. No wonder, no wonder tóbìnrin kan send message sí mi. Ó ní kíní tí mo jù síta lórí pé kí Donald Trump mọ̀ wá, pé yóò ba ọrọ̀ ajé wa jẹ́ Nàìjíríà. Ó ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní Donald Trump ló lè ṣe wípé kó wá, wípé mùsùlùmí ń pa Kìrìsìtẹ́nì jù. And ṣé kìí ṣe òótọ́ ni? Deborah tí wọ́n pa, mùsùlùmí kọ́ ló pa ni? Ṣèbọ́lẹ̀ kò pa ni? Ibẹ̀ lélẹ́rìí bú àfa ẹni òfò ẹni àdánù kan jáde ló lànàbì ní káwọn pààyàn. Ah, eléyìí ga o, eléyìí ga o. Gbogbo ẹ̀yin tẹ ẹdún náà ṣe ìjókòó tẹ ìjókòó yẹn torí tọlọ́run ni àbí nítorí ọ̀tẹ̀? Torí mo mọ̀ pé Islam ló ní ọ̀tẹ̀, Islam ò dẹ́ ń ṣẹ̀sìn ọ̀tẹ̀. Àwọn tí ń ṣe lọ́wọ́ ìlọlọ́tẹ̀. Ìjókòó tẹ jókòó, eríire wo ló fẹ́ kó bá Nàìjíríà? Ìdùnnú wo ló fẹ́ kó bá Nàìjíríà? Àṣeyọrí wo ló fẹ́ kó bá Nàìjíríà? Ẹ̀yin ẹni òfò yìí o, yóò yà yín lẹ́nu, ẹ sanwó ransom, yóò sú yín. Ìmáàmù gan wọn ó jí gbé lọ́wọ́ yìí. Àáfà, ẹ jẹ́ máa dáwọ́ nù kóló, wọn ó jí yín gbé lọ́wọ́ yìí. Tí wọn bá tiẹ̀ pa yín kan tó sọ pé Allahu Akbar, Allahu Akbar. Àwọn ẹni yìí ń sọ Lárúbáwá, ẹ mọ̀ tí wọ́n tán pè ní Boko Haram ni. Ayẹlẹ tẹ ṣe yìí, ẹ ti sọra yín lóko tí ò da. Iṣẹ́ kì í ṣe oníjàgídíjàgan tẹ́lẹ̀ ni. Ṣé bó oníjàgídíjàgan ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ́ bá pa bọ̀ bọ̀ bu lẹ́sẹ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ sọ ànábì lóko tí ò da. Ṣé tó kàn lọ́rọ̀ wa lélẹ́yìí? Allah, èmi tí mo sọ̀rọ̀ ńjọ́ kínní àná tí mo ní ta ló já ewé mọ́mọ́ tó kàn àti egbò mọ́mọ́ tó yẹ ká ṣe, ta ló jalè Ìsìláàmù lọ́wọ́? Ó dàbí ẹni pé mi ò mọ tí mò ń sọ ńgbà náà. Ẹ wo ayé yín, ẹ lọ lè gbé jẹ́mi náà pọ́n lé dáadáa. Ẹ lọ lè gbé His Excellency, His Excellency, àwọn bàbá àlùbáríkà, bàbá olóríire, bàbá àdùnnú, àbẹ́rẹ́ báwọn aṣíwájú wa ló lọ gbé wọn wá. Ẹ bàbá olóríire, ẹ bàbá àdùnnú, bàbá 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 kẹ́ẹ̀pẹ́ àgbákò, ọlọ́mọdé yìí ń ṣe àgbákò. Just of recent, wọ́n lọ attack church, wọ́n bẹ̀rẹ̀ sí ní pààyàn bẹ́ẹ̀. Ṣé inú yín dùn bá ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ni? Ṣé inú yín dùn bá ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ni? Olórí burúkú ló pọ̀ jù nínú ẹ̀yin people yìí. Ṣé inú yín dùn? Ṣẹ́yìn lẹ́fẹ́ sọ fọ́lọ́run ọba pé kò mọ̀ nǹkan tó ń ṣe ni? Ṣọlọ́run tó dá Kìrìsìtẹ́nì, tó dá oníṣẹ̀ṣe, tó dá mùsùlùmí, ṣé ń sọ fún pé kò mọ̀ nǹkan tó ń ṣe ni? Ẹ wá lọ gbé olórí apààyàn wá síbàdàn, ẹlẹ́ń ṣètò ìjókòó àfà, ìjókòó peace. Now, wèrè dìdì nìkan jáde láàárọ̀ yìí, ó ní jòkó tí wọ́n jòkó yẹn, ó ní tá bá gbọ́ His Excellency, because his Nàìjíríà gan sí èrè, Nàìjíríà gan ò gbádùn, because ṣó yẹ kí irú máa yẹn wà lórílẹ̀ kó máa rìn? Ṣó yẹ kí irú máa yẹn wà lórílẹ̀ kó máa rìn? Ẹni tó ń dá lọ́pẹ́ láwọn tí ń jiyàn gbé, àwọn tó ń pààyàn. Ẹ remember something o, tó bá pààyàn tán, wọn kì í sọ pé hallelujah o. Tó bá pààyàn tán, wọn kì í sọ pé abọ̀rúbọ rẹ o. Tó bá pààyàn tán, wọ́n wá sọ pé Allahu Akbar. Ó yá, kí ni proof pé Islam gan kì í ṣe ẹ̀sìn àpààyàn, kì í ṣe ẹ̀sìn ọ̀dájú? Ẹ̀yin àfọ àwa tẹ́ jẹ́ original, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wo àwọn people yìí.
Ìjókòó lára lélẹ́yìí, ìjókòó ọ̀tẹ̀ lélẹ́yìí. Báwo la yẹ fẹ́ ṣe tá yẹ fẹ́ bọ́ ń bẹ̀? Kí la fẹ́ ṣe é lẹ̀ fáwọn ọmọ wa? Báwo làwọn ọmọ wa ò ṣe ní ṣépè fún wa tó bá dọjọ́ ọ̀la? Tell me. Ha! Ó ga ooo. Ha! Ìwọ wèrè kan wá ń sọ pé bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan tẹ́nìyẹn sọ gan nípa bí peace ṣe máa reign, bí nǹkan ṣe máa da. Ṣẹ́yìn ti gbàgbé ọba tí wọ́n bá ₦120 million nínú account ẹ̀, tó jẹ́ pé tí 120 million yẹn, agreement ẹ̀ ní pẹ̀lú òun àtàwọn bandit láti máa jíyàn gbé nínú ìlú ẹ̀? Ṣé ẹ ti gbàgbé ni? Ọba yẹn tó bá dé ta yóò sọ̀rọ̀ dáadáa. Ẹ wá lọ́rọ̀ tí ẹni tó jòkó tí ẹni tí ń dialogue pẹ̀lú àwọn apààyàn, tó yẹ pé tó bá dún mú yàn tó wá sọ pé Allahu Akbar. Ẹ wá lẹ́ni tó kàn tẹ́ ẹ kẹ́ ẹ lọ gbé wá nìyẹn. Kẹ́ ẹ tiẹ̀ wá dá meeting yẹn ṣe láàrin ara yín, kẹ́ ẹ má pè wá. Mo dẹ̀ mọ̀ dí o. Ntẹ́ ẹ fẹ́ dọ́gbọ́n lò ní pé kẹ́ ẹ bá lè ní rank, kẹ́ ẹ bá lè ṣèjọba tó. Ẹ̀yin ọmọ ìyá mi Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, hey, ọmọ Àkànbí tún ń pè yín o. Hey, ẹ má má wòran, nǹkan mà ti dé. Ó wọ ìlú Ìbàdàn wá, ẹ sì ń wòran. Hey, ibi tọkùnrin yìí bá wọ̀, ẹ sà, ẹ dábàá má bínú, ibi tẹ́ bá wọ̀, ibẹ̀ máa ń da ni o, ibẹ̀ máa ń da ni, ibẹ̀ máa ń da. Ah, Allah, Allah! Ṣé Islam là ń ṣe yìí? Islam ti tán, Islam ti tán. Ìwọ Ọlọ́run jọ, àyè tẹ́ ẹ ṣe yìí ọ̀dà. Ẹ lọ gbé wá. Ẹ tó sọ pé kọ́dà máa yẹn sọ yìí pé kódà bí wọ́n ṣe yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ebi nítorí níta fi lọ gbé wá dànù kẹ lọ sí kẹlẹ ṣó champion ni. Gbogbo yín tẹ̀sí lọ gbé wá, ìwọ ló rọ̀ bàálù rẹ̀ fín nínú yín? Èyí tó yẹ kẹ́ ẹ lọ bá bẹ̀bẹ̀, kẹ́ ẹ ní kọjọ torí Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ bá wí lójú wọn, kẹ́ ẹ dẹ̀ parí ìjà wọn àtọ́ba. Ẹ dúró dúró pé kíní. Well, àwọn èèyàn ti pè wá lálákàtà kìtì, kò tí ẹ nídìí kí n sọ̀rọ̀, àmọ́ ẹ̀rọ dáadáa. Ẹ rántí àwọn allegation tó fi ń ka Anabuwa Muhammad. Ẹlẹ́jòkó jókòó ayọ̀, ẹná mention ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ǹjẹ́ wọ́n mention àwọn eléré ibú tí ń bú Kìrìsìtẹ́nì? Ǹjẹ́ wọ́n mention àwọn ẹni òfò tí ń bú àwọn oníṣẹ̀ṣe, kó tó di pé àwọn èèyàn náà wọ́n sọ pé ànábì jí pátá, ànábì bókú sùn, ànábì bára nkúmi sùn, ànábì jalè? Ẹ sọ fún mi, ǹjẹ́ wọ́n mention àwọn yẹn? Ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ lọ o. Ẹ mọ àwọn tí ń tú Bíbélì ń tukutu o. Ẹ mọ àwọn tí ń tú ẹ̀sìn ẹlẹ́sìn tukutu o. Tọrọ fi wá dọ̀rọ̀ wípé wọ́n wá tọwọ́ bọnú Alukurani tiwa o. Ẹlẹ́jọ́kọ̀ jókòó fò, ẹ pè ní jókòó ẹ̀sìn, ẹ jókòó ní jókòó àwọn èébú tán bú ànábì. Báwo lẹ ṣe máa dá a padà kẹ́ jẹ́ pé ànábì èèyàn rẹ ni? Wọ́n challenge wa, wọ́n lè rí ire wo lànábì ṣe fún Nàìjíríà àbí fún ìlú àbí fún ẹ̀sìn? Ẹ rí nǹkan kan sọ. Àwọn wáàsí òfò, wáàsí àdánù lẹ́ ń ṣe, wáàsí tafsirul Qur'an bi hawa nafsi tẹ́ ń ṣe. Ẹ̀yin nu Ọlọ́run ni tó. Ọlọ́run ṣàánú wa. Ẹ dákun torí Ọlọ́run o. Bí n bá rẹni tí ó ṣàánú mi, mo fẹ́ sáko Nàìjíríà. Ìbàdàn, Ìbàdàn, ẹsẹ̀ mélòó ló kù tí èdè? Ẹ wọ ọmọ Àkànbí tún náà ni. I love you all. Àmọ́ wọ́n tó bá sọ tí ọ̀dà ń pa mi lọ́wọ́ yìí, ó ṣe òfò, kò ní dáa fún ọ. Ẹ̀yin eléré ibú gbogbo yẹn, eré yẹn gbà kẹ́kú wá rúkú lọ lè pé àwọn ayákìlá kankan wájú òkú lẹ̀ gan. Kẹ́kú sọ pé ẹ̀ ń bá wọn dialogue lórí ọ̀rọ̀ Islam. Ọlọ́run ó ṣèdájọ́ fún kálukú. Ẹlẹ́dàá alẹ́ Yorùbá gan ṣèdájọ́ fún kálukú.